Ara o.
Lómi bá wọnú àgbọ̀n ẹ́.
Ọ̀nà àrà o.
Lómi bá wọnú àgbọ̀n o. Ọlọ́run àgbọ̀nà ara gbé mi ga. Òun àgbọ̀nà ara lànà fún mi. Òun á dẹ̀ tún gbọ̀nà ara.
Yá, ẹ̀yin tèmi nílé, orúkọ mi ni Adékúnlé Adégbìtẹ́, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Mr. Ogasibe, the Star Boy. Mo ń fi dédé àsìkò yìí, mo fi ń bẹ̀ yín lólùfẹ́ mi lọ́kùnrin lóbìnrin ní Nàìjíríà, ní throughout the world, lamẹ́ríkà, ní London, ní Europe, láti bẹ̀ yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. God will bless you. Ọlọ́run á pèsè fún yín, Ọlọ́run á bùkún yín lágbára Ọlọ́run. Ibi tẹ́ ẹ ti ń mówó kòkò ní tán bẹ̀. Ẹ má yẹ kí n tàn yín, àbùdí ní tomi olókun, àbùdí ní tomi ọlọ́ṣà. Lágbára Ọlọ́run, ibi tẹ́ ẹ ti ń mówó ní tán bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ má ní wàhálà wa pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi, tẹ́ ẹ mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ mi dénúdénú, tẹ́ ẹ nífẹ̀ẹ́ àwa òṣèré, tẹ́ ẹ nífẹ̀ẹ́ àwa olórin, tẹ́ ẹ nífẹ̀ẹ́ àwa celebrities, ẹ jọ̀ọ́, èèyàn kan nu wa ló tún ní problem. Ṣé ẹ mọ̀ wípé tí a bá sọ síta, ẹ̀yin náà máa sọ̀rọ̀ ẹ̀ à sọ síta, ẹ̀ à ń bora wa, àwa fẹ́ bora wa mọ́. Reason yẹn tá a ṣe ń sọ fẹ́yìn tẹ́ ẹ ń wò wá nílé, tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa, èèyàn kan nu wa ni o. Orúkọ wọn jẹ́ Tèmilolúwa Ajétúmọ̀bí, tí gbogbo èèyàn mọ̀ sí Tèmi God. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, wọ́n ní ìdìrànlọ́wọ́ yín ni. Àmọ̀pá lè dá ṣe, àwa ti gbìyànjú tiwa, àmọ́ ẹ̀yin tẹ́ ẹ wà ń lé, ẹ̀yin lè lè ṣe fún wa, tẹ́ ẹ lè ṣe tó máa fi wà òkè. Ẹni tẹ́ ẹ ń wò yìí, jùjú musician ni wọ́n. Wọ́n máa ń pa àwọn èèyàn nẹ́rìn dáadáa, wọ́n dẹ̀ máa ń kọrin dáadáa, tẹ́ máa like wọn lórí stage. Ẹ jọ̀ọ́, ẹ bá wa help wọn, kẹ́ ẹ jẹ́ kí wọ́n get back to her feet. Èyí kan nu wa ni o, Tèmilolúwa Àjẹtúmọ̀bí, tí gbìyànjú mọ̀ sí Tèmi God. Wọ́n ní wà ní ìdùbúlẹ̀ àìsàn ni, stroke ni wọ́n ní, and you guys understand what it means, stroke. Kò ní ṣẹ́ni kankan nu yín o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ help wọn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, stroke ni wọ́n ní, stroke ní ṣẹ́ni kankan nu yín o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ jẹ́ kí wọ́n get back to her feet, kán wà òkè, kán lè get back to the stage, kán lè máa kọrin fún yín, kán lè máa dá yín lára yá. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé arábìnrin tẹ́ ń wo yìí, tẹ́ bá gbọ́ orin lẹ́nu wọn, ẹ máa love wọn gan. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi mú ọ pé ẹ̀ ń gbìyànjú fún wa. You guys have tried, but tẹ́ bá tún wo eléyìí, ẹ mọ̀ pé nǹkan tó yẹ kẹ́ ẹ tún bá wa dá sí ni. Tèmi Gold, ẹ jọ̀ọ́, ẹ lọ sórí YouTube, ẹ̀yin gan rí Tèmi Gold, kẹ́ ẹ wo àwọn performances wọn lórí YouTube, ẹ mọ̀ pé this woman is a very good musician. Ẹ jọ̀ọ́, God bless you, God bless you, God will bless you, and if you really eléyìí san fún yín. Thank you so much.
Ọba rí i pé Daniel jẹ̀bi, ó ní kán yọ Daniel jáde. Gbogbo àwọn tó dìtẹ̀ mọ́ Daniel táyà tọmọ. Ìwé mímọ́ tún fi yé mi wípé tọmọ ọmọ wọn o, gbogbo wọn náà dà sínú wo kìnìún o. Kán tó dé sàlẹ̀, kìnìún ń fa wọn ya.